Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
2.5 million, 2.5 million. So wọ́n dẹ̀ ti wá ṣe operation tán because the pain was too much on that woman, that mama. The pains was too much. Wọ́n ṣubú ní around that January ni. So wọ́n dẹ̀ ti ṣe. Now the balance is 2 million, but thank God people are really standing up for her. Thank you everyone, we appreciate you. Àní fi irú ẹ̀gbá iná ò ní tọ́wọ́ yín o. Lágbára Ọlọ́run, gbogbo platform tó ń dìde ìrànlọ́wọ́ sí, especially àwa táwa Nàìjíríà, Ọlọ́run á dúró tẹ̀yìn náà o. Àní fi irú ẹ̀gbá lórúkọ
Mo dẹ̀ ní láti fi tó ẹ létí. O ò sí bíbá ìlànà àbò wà ń bí lánàá.
Sáà mi mo wà ń bí lánàá bọ̀, bóyá mi ì sí lára mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Tó mọ̀ bá tá à ń gba owó fún Ṣẹ́gun.
Oh okay, no, mi ì sí bí mi sì dé ńgbà yẹn, mi ì tètè rí notification yẹn. Mi ì tí
Yeah, a gba owó fún Ṣẹ́gun, ọmọ ọmọ Ṣẹ́gun yẹn.
Yes, ẹ mo mọ̀, mo wà ń bí ńjọ́ tó wá. Yes.
So
Okay, so èló la rí gbà fún?
And àwọn èèyàn míì dẹ̀ ti ń contact nípa àwọn náà fẹ́ support. Wọ́n support which is mo rí calculation tó fún mi.
All right.
Thank you, Kid Boss, for the calculation.
Yes, sir.
Thank you very much.
Yes.
A ní 501 ńlẹ̀ fún Ṣẹ́gun.
Okay.
So,
Okay. So alright, èmi náà note ẹ̀ ń sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ ṣé, adúpẹ́ o. God bless you all. Iná ò ní tán wọ yín o. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín náà á máa rá láàánú o. Gbogbo kòtókòtó nú ayé yín, Ọlọ́run á bá yín sọ́ di tító o. Gbogbo ìbàjẹ́ nú ayé, Ọlọ́run á sọ́ dọ̀tun fún yín. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìrìn láàárín ayé o. Ẹ ṣé, adúpẹ́ o. God bless you.
All right, from Mommy, Silence is Golden, Abukia, Ark of God, Mommy Bollington, Aquarius Queen, Ẹni JJ, Yeti Diva, Princess Toyosi, Ola Nine, Faith Oye, thank you so much. We love and appreciate you.
Ọlá Nine náà wá síbẹ̀.
Yes, Ola Nine ló sọ nine 40K la tó last ẹ̀ àbí 41K. Thank you so much.
Ok, ṣé àwọn tàná ló sọ?
Tàná ni o, no, yes, o, tàná nìyẹn.
All right, all right. Thank you very much. Bó tó tiẹ̀ bá mi mọ orúkọ wọn yẹn.
Yes, sir.
Àbí ṣe ló dà pé o ti list wọn sílẹ̀ ṣá?
Yes.
Ẹ ló tu ẹ̀ tu ẹ̀.
Hello, Bọ́lájí.
Ẹ ló mọ́ mi wá.
Ẹgbẹ́ mi kúrò speaker.
Ọ̀rọ̀ àpẹẹrẹ mo ti gbọ́ o. Hello. Thank you very much. Thank you. Mi ní wáyé tí lágbára Ọlọ́run. Thank you. So ó di Kid Boss. Ẹni tó pè mí ní àwọn send 100,000 sí fún Leo.
Yes, sir. Oh, ó jẹ́ 600 bẹ́ẹ̀.
600 látọ̀dọ̀ wa bí báyìí. Thank you very
Bless you, mommy. My mommy, thank you so much. We love and appreciate you. Thank you for all you do at all times. Ikú ò ní pa yín o, ẹ̀ ní kánjú kú o. Thank you so much. Ó jẹ́ 600. Yeah. Yes. One day, one drama.
Thank you. You ẹ ṣé.
Mummy Leo là ń dáwó fún lẹ́ni, mummy wọn wà lọ́sítà. But àná yẹn, olówó kéré Ṣẹ́gun, ẹni tí wọ́n rán lẹ́wọ̀n torí adìyẹ. So ìwọ̀n ìyẹn wọn ó fẹ́ pick live ẹ̀ from where you know.
Àwọn yẹn sọ̀rọ̀. Ah! Ọ̀rọ̀ yẹn wà rí tètè nítorí adìyẹ.
Nítorí
Àbí?
Adìyẹ.
Adìyẹ.
Kid Boss, point of correction, kò ń ṣe ẹni tán rán lẹ́wọ̀n nítorí ẹdìyẹ, ẹni tán dájọ́ kú fún nítorí ẹdìyẹ.
Tán dájọ́ kú fún torí ẹ̀, àbí?
Ẹ̀hẹ̀n, tọ́lọ́run wá padà gbálẹ̀, ẹjọ́ kú náà dá fún un, kò ń ṣe pọ́n rán lẹ́wọ̀n.
Okay, now
Ọ̀gá o.
nígbà tí à ń sọ̀rọ̀ bàbá ní last time tí gbogbo àwọn èèyàn fẹ́ máa attack Mr. Muiwa lórí platform yẹn, rí i pé a attack Mr. Muiwa, àbí mo parọ́? Ṣá attack wọn gbogbo ìgbà tí wọ́n tọrọ owó ṣẹlẹ̀?
Kí wọn rárá rárá.
In fact, mo rántí tí ẹ sọ pé kò kí ń ṣe òun nìkan gan ló jẹ̀bi, pé because bàbá ló mú wọn wá.
At all.
Kò sí anybody tó mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo ní bàdá Mo ní Mr. Muiwa yẹn kò lè ṣe nǹkan without bàbá. Any operation tó bá carry out, bàbá mọ̀ ń pa ẹ̀.
Bàbá you said it.
Àbí mi ò sọ bẹ́ẹ̀? Mo ní any operation.
Even that statement came before kó tó di pé before accountability lẹ ti ń tẹnu mọ́. Nígbà tó ti ń sọ̀rọ̀ accountability pé Múyìwá tí kò jẹ́, lẹ ti sọ pé no, anybody má pariwo Múyìwá because he cannot do anything without the consent of Baba.
Because tó bá yẹ pé Mr. Muiwa hurt bàbá ni, tó bá yẹ pé ó hurt wọn, ẹ mọ nǹkan tí mo mean by hurt, pé ó hurt wọn mi, bàbá ò tún ní retain Muiwa wọn, ẹ lè rí àárín wọn láyéláyé. Bàbá ò lè fi Mr. Muiwa sílẹ̀, ẹ bá ní no more Muiwa láéláyé, because gbogbo operation tó lọ lórí owó, bàbá mọ everything tó ṣẹlẹ̀. Mr. Muiwa, mo dẹ̀ sọ fún yín nígbà yẹn pé ṣé bàbá jáde síta ó sọ pé Muiwa gbé òun lówó ni tẹ́ fi máa put blame yẹn lé Mr. Muiwa nìkan lórí, tẹ́ fi máa put blame? Now this is it now. Ẹ gbọ́ ilé, ẹ gbọ́ látẹnu bàbá.
A fi àdàgbà sí. Ok, ní kòrónà báyìí, à ń retí èsì gbogbo ohun tí a ti sọ, ṣùgbọ́n adájọ́ ó wà ní leave ní àkókò yìí tí mo gbọ́ tó bá dé láti gbé gbogbo gbé.
Agbẹjọ́rò mi.
Ní ìkọ̀kọ̀.
Agbẹjọ́rò mi, ìyẹn mi pé Mohbad ò ní lọ́ọ̀yà. Agbẹjọ́rò mi, ìgbésẹ̀ tí agbẹjọ́rò mi ti gbé, ìyẹn mi pé Mohbad ò ní lọ́ọ̀yà. So ṣé ẹni tó wá fẹ́ ṣẹjọ́ gangan ò ní ní lọ́ọ̀yà?
Bọ̀dá láti ẹjọ́, ẹ má bínú. Bọ̀dá láti ẹjọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ underline ibẹ̀ yẹn, ẹ pause ibẹ̀ yẹn. Ẹ káàsán, mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn panelists, mo kí gbogbo àwọn commenters. Mo fẹ́ kí ẹ underline ibi tí Jòsí sọ yẹn, agbẹjọ́rò mi, ẹ underline yẹn. Now, kí ló ṣe Jòsí tó fi ní agbẹjọ́rò tí wọ́n fi sọ pé agbẹjọ́rò Mohbad? Why agbẹjọ́rò mi? Kí ló ṣe wọ́n? Kí náà rí tó fi jẹ́ pé àwọn ló ní agbẹjọ́rò? Ṣé àwọn ló kú ni? Ṣèbí Mohbad ló kú? Ṣèbí ẹni tó kú ló ní agbẹjọ́rò? Why agbẹjọ́rò mi? Now, wọ́n dẹ̀ wá ń sọ pé kò yẹ kí Wùmí ní agbẹjọ́rò. Now, kí ni reason tí bàbá náà fi wá ní agbẹjọ́rò? Jòsí, ẹ jọ̀ọ́, ẹ bá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ bá wa underline ibẹ̀ yẹn, agbẹjọ́rò mi. Ó túmọ̀ sí pé Mohbad ò ní agbẹjọ́rò, Jòsí ló ní agbẹjọ́rò. Ẹ continue, bọ̀dá láti.
Àkókò tó láti sọ díẹ̀. You are welcome, sir. Àkókò tó láti sọ díẹ̀ nínú àwọn iṣẹ́ tí Sanchitu tó ń ṣe ní ìkọ̀kọ̀ tí a ò gbé sí gbangba.
Ẹ lè ní kéèyàn má sọ̀rọ̀ pa Ẹ lè ní kéèyàn má sọ̀rọ̀ nípa bàbá because ọ̀rọ̀ ẹ̀ńtà torí ẹ̀ pẹran tí ò bá jorí, ẹ̀ńtà torí ẹ̀ pẹja tí ò bá jorí, ó yẹ kó lè jẹ̀rọ ẹja. Ẹ̀ńtà torí ẹ̀ pẹran tí ò bá jọkàn, ó yẹ kó lè jẹ kíndìnrín. Ó ti yé yín? Ẹni tá a torí ẹ̀ dá wàhálà yìí sílẹ̀, bàbá ni. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, ẹni tá a torí ẹ̀ pẹja tí ò bá jorí, ó yẹ kó lè jẹ̀rù ẹja. Ẹni tá a wá torí ẹ̀ pẹran tí ò bá jọkàn, ó yẹ kó lè jẹ kíndìnrín ẹ̀. Òun lọ̀rọ̀ bàbá. Kò sí bá a ṣe ní sọ̀rọ̀ bàbá, ẹ lè bypass ọ̀rọ̀ bàbá láéláé. Èmi ò kàn ní bá mi ní bú bàbá bẹ́ẹ̀, òótọ́ ọ̀rọ̀ tó wà nínú ayé bàbá wa máa sọ. Now, kí la wá ń dààmú fún láti jọjọ yìí? Lọ́ọ̀yà ò sí fún Mohbad tó lẹ́jọ́ gangan tá à ń jà fún. Lọ́ọ̀yà ò represent Mohbad gangan ní ẹjọ́ ọmọ tá à ń jà fún láti over going to 2 years. Kò ní lọ́ọ̀yà. Adẹ̀ ń jà, àṣà ń jà. Abájọ náà ṣe ń kó everybody, abájọ náà ṣe ń kó everybody, náà ṣe ń kó everybody, because ìjẹ̀bi là ń jà. Ìjẹ̀bi ni ó ti fẹ́ bọ́ sí jẹ̀bi báyìí náà. Ṣé tí Wùmí bá lọ lead nsìn, tó lọ score free, kò ti bọ́ sí jẹ̀bi? Ṣé Wùmí ò lè fight back wípé àwọn tó ṣe case òun gbà yẹn, òun fẹ́ gbé gbogbo wọn lọ sí court? Ṣé Wùmí ò lè fight back?
Èní jẹ́ ọjọ́ tí A pàdé ní court, ní high court, fún ìwé ìpẹ̀jọ́ tí agbẹjọ́rò mi mú lọ fún ti Lagos State. Nígbà tí a pàdé,
Kí ni bàbá nídìí lọ́ọ̀yà fún?
màá kàn ṣe àwọn ọ̀rọ̀ yẹn ní pápápá.
Kí ni bàbá nídìí lọ́ọ̀yà fún? Bàbá ò nídìí lọ́ọ̀yà. Bàbá kọ́ ni wọ́n, bàbá ò sínú suspect in the first place. Bàbá ò sínú suspect. Why tí bàbá lọ gba lọ́ọ̀yà fúnra wọn? Bàbá ò ṣe suspect nínú case yìí. Primary àti secondary suspect kò sínú wọn. Bẹ́ẹ̀ kí ni bàbá nídìí lọ́ọ̀yà fún?
Ká lè tètè béèrè béèrè. A fi àdàgbà ètò náà sí ọjọ́ kẹsàn-án, which is Friday, ni a máa padà pàdé ní court.
Èmi ò ní bá yín manipulate.
Láàárín ọ̀sẹ̀ 2 tí mo fi fara sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀.
A máa farabalẹ̀ gbọ́ kíní ìtàn.
Mo rọ̀ wá, bóyá ẹ wà nínú àwọn tí mi ò gbé aago wọn, èmi máa rọ̀ yín pé ẹ má bínú. Ní àkókò yẹn náà, ẹ jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ wa kì í ṣe ọ̀rọ̀ mi nìkan. Ó ti dé ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè yìí.
Ẹ bá ṣe kíní ẹjọ́, ẹ bá mi ṣe ẹjọ́.
Wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀. Mo fi tó yín létí pé gbogbo iṣẹ́ tí agbẹjọ́rò mi ti ṣe, àkókò yìí lẹ máa rí. So nínú àwọn ìgbésẹ̀ náà, wọ́n ránṣẹ́ pè mí, ṣùgbọ́n torí pé mo fi rántí fún àkókò yẹn, kò jẹ́ kí n lè yọjú láti bí ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo padà sí ibi tí mò ń gbé ní àná. So ó jẹ́ kí n yọjú sí ìjọba tí wọ́n ń pè mí, tí mo dẹ̀ ń fi àkókò yìí sọ fún àwọn tí ó bá mọ òwe, torí pé òwe gan ni Jésù fi.
Hello, ẹ̀yin lẹ kí hello.
Ẹ má bínú yọ̀ọ̀yà, èmi ò àgbẹ̀ nǹkan tó ló dọ́dọ̀ ìjọba. Yomi ló kọ open letter o, olówó ọmọ yìí ló kọ open letter o, tí sì yìí fight ẹ o.
All right.
Ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sọ pé gbogbo ìlàkàkà wa, mo gbà á ní àdúrà, kò ní já sásán. Mostly lórí pathologist, ẹ̀yin náà ti gbọ́, ẹ ti rí wípé
Ó níbì kan tí mo fẹ́ tí mò ń wá nu kínní, ibi tí bàbá ti sọ wípé Múyìwá, àwọn ò lè fi Múyìwá sílẹ̀, Múyìwá máa continue. Mo rò pé gbọ́, ta ló gbọ́ nínú show bàbá wípé àwọn ò lè fi Múyìwá sílẹ̀, pé ẹni tí Múyìwá bá ṣẹ̀.
Ṣebí kan tẹ́ ń play bọ̀dà láti ṣebí screen record yẹn o, tí ò bá gùn jù, ẹ play ẹ, a máa débẹ̀, ẹ play, ẹ máa play ẹ lọ.
Pathologist wa, ohun tí àwa ń retí, tí ìwọ náà ń retí, èsì yẹn kò bọ́ sí ohun tí à ń retí.
Ẹ̀ òun làwọn èèyàn ń comment yẹn.
Tí ẹ bá dé gbogbo question tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó ní kì í ṣe ohun tí ìwọ ń retí yẹn gangan, bí kò ṣe pé iṣẹ́ tó ń lọ ṣe. Agbẹjọ́rò mi fi mí lọ́kàn balẹ̀ pé ohun tí result ti mú jáde, ó sàn ju èyí tí ìjọba ṣe. Mo rọ̀ wá, kò sí ẹni náà, bó tẹ̀ jẹ́ 10 kọ́bọ̀ ló ní sórí ọ̀rọ̀ pathologist yẹn tó wá rí bẹ́ẹ̀ tí òun tó fẹ́ jáde, ó lè fẹ́ bí wa nínú, ṣùgbọ́n mo rọ̀ wá pé ká má bínú torí Ọlọ́run. So gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé Sanchitu wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀, nínú àwọn iṣẹ́ yẹn ló bẹ̀ sí ń jáde yìí. Á jẹ́ kí n lo illustration yìí fún gbogbo wa.
Iṣẹ́ Yomi mà ní.
Wípé ká sọ pé ẹyẹlé ló ń bá wa tọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní àkókò yìí tí iṣẹ́ bàbá yẹn fẹ́ yọ yìí, ẹdìyẹ ló fẹ́ tọ̀ báyìí.
Ṣé ẹ ti gbọ́? Dey play. Oh.
Èwo nínú èwo? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ Jòsí, èwo ni nínú àwọn bàbá? Èwo ni nínú àwọn bàbá tíṣẹ́ ẹ fẹ́ yọ? Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, torí ẹni tó ṣiṣẹ́ ọ̀tọ̀, ẹni tí wọ́n lọ ń gbé glory fún ọ̀tọ̀. Ṣé ní lọ́ọ̀yà yín tí ẹ ní kíní tí ìgbà tẹ́ ẹ wá sí kò tẹ́ sọ pé nǹkan tí ẹ̀yin wá sọ nísìnyí pé nǹkan tí pé nǹkan tí pé kíní tí yín gbé jáde ipò sì dáa ju tìjọba. Ẹ jọ, kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Ìjọba sọ pé inconclusive.
Bàbá Mohbad
Ìjọba sọ pé inconclusive.
Ẹ má pè Mohbad.
Ìjọba sọ pé inconclusive.
Mò ń gbọ́ ẹ̀jàre.
Ìjọba sọ pé inconclusive. Ẹ̀yin sọ pé unascertained. Jọ, kí ni ìyàtọ̀ nínú méjèèjì tó fi sọ pé ó yàtọ̀ sí ti ìjọba, kó sì yàtọ̀ sí ti ìjọba? Kí ni ìyàtọ̀ tó wà nínú méjèèjì, inconclusive àti unascertained? Kí ni ìyàtọ̀ méjèèjì?
Ìyẹn kẹ̀ẹ̀kan, kí ni ìyàtọ̀ méjèèjì? Even gan tìjọ pronunciation tìjọba fẹ́ better tọ̀dọ̀ tiyín. Kí ni tìjọba? Inconclusive, unascertained, ṣèbí ní tìjọba, Deborah?
Inconclusive ní tìjọba, àwọn tí wọ́n ní unascertained.
Unascertained, English unascertained.
Á ní ìtumọ̀ kan tí ẹdìyẹ bá fọwọ́ kebè, á tu yẹ́bẹ́yẹ́bẹ́ ni wọ́n á rí àṣírí tó wà ńbẹ̀. Èmi fi dá yín lójú wípé justice àwọn fún Mohbad, Ọlọ́run máa fi lé wa lọ́wọ́.
Àmì o, tẹ́ bá jẹ́.
Torí pé ní ọwọ́ yìí, iṣẹ́ tí agbẹjọ́rò tí a gbéṣẹ́ fún, èmi fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe débi tí ó dé yìí àti èyí tí wọ́n tún tẹ̀síwájú láti ṣe, pé kò ní rẹ̀ wọ́n. Mo gbà á ládùúrà, iṣẹ́ yìí wọ́n á ṣe débi èrè. Wọ́n gbé èrè àwọn kan sí Kétu sígbà tí máa kọjá bẹ̀ sí pé tóyí ẹni ìbá lè ṣiṣẹ́ dérú bí yìí. Èmi gbà á ládùúrà fún Sashitu, Ọlọ́run tó ṣe ti àwọn yẹn ti Gani Fáwẹ́hìnmí.
Ẹ Deborah, kẹ́ máa wo Sam Falana, Kid Boss Sam Falana, ó ti gba case Bámiṣé báyìí o.
Yes, sir.
Sam Falana ti wà lórí case Bámiṣé, òun ló fẹ́ jà fáwọn Bámiṣé báyìí.
Bẹ́ẹ̀ni, yes.
Ah, ah.
I heard that.
You heard it abi you don't did you hear it?
Mi ò gbọ́, èmi ò gbọ́ tẹ́lẹ̀.
Yes.
Ah.
Ah.
Mo ti gbọ́, mo gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n bá mi ṣe lórí live.
Èmi gan ò tí gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n tuntun fẹ́ take care of.
Oh, okay.
Mo dẹ̀ follow case àwọn Bámiṣé yẹn like.
Ah.
Ọlọ́run máa ṣe tiwọn hàn.
Ṣé ó máa
Orúkọ wọn.
Ẹ ilé ìkọ́ni mò ń wá. Ah.
Fúnra tí mo lè dá lóhùn lórí ìbéèrè tí èmi ń gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ni pé nínú
Tó bá tiẹ̀ ṣòun lẹ̀ ń wá, èsì wà nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn.
Ẹ
Èsì àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn lésì. Tí ò bá ṣòun lẹ̀ wá, ẹ máa play ẹ̀sẹ̀ àlá àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn lésì, ó lésì. Ẹ jẹ́ ká máa fún láwọn èsì ọ̀rọ̀ ẹ̀.
Agbo ìsọjí ni pé ẹni bá ń yọ mí lẹ́nu, bàbá yọ wọ́n lẹ́nu o, ẹni bá fòóró mi, bàbá fòóró wọn o. Orin ìsọjí tó yẹ ká jọ kọ ni, tí ìwọ ò bá yọ mí lẹ́nu, tèmi ò yọ̀yàn lẹ́nu, orin yẹn á ṣe kọ.
Ṣẹgbọ́ ṣẹgbọ́.
Sórin ìsọjí ni igi ewédú àti pátá pupa.
Ẹni bá dààmú
Abèrè igi ewédú, abèrè pátá pupa ẹ̀ ń sọ ẹni bá yọ mí lẹ́nu.
Bọ́dá láti ẹ bá mi pọ̀ sí Bọ́dá láti
Àwọn ẹ̀mí ló gbé wá.
Ẹ olórí ẹbí, ẹ pọ̀ ká sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn.
bọ́dá láti ẹ jẹ́ bá mi pọ̀ sí ibẹ̀ yẹn. Ẹ jẹ́ bá mi torí pé wọ́n ti release Very Dark Man, so ẹnu mi ti gbọ̀rọ̀. Ṣé rí ó ní ẹni pẹ̀lú orí tọkọ yẹn, ẹni tó bá náwó public jẹ bàbá báwọn ṣe wọ́n báṣu báṣu o, ẹni tó bá ṣòwò public báṣu báṣu lórí justice for Mohbad, báwa ṣe wọ́n báṣu báṣu.
Orin ìsọjí ni.
Dára tí ẹ̀mí ló gbé pátá pupa wá àti igi ewédú.
Àwọn yẹn lóhùn pé
Ẹ̀mí náà ló gbégi ewédú wá.
Àti pátá pupa náà, ẹ̀mí ló gbé wá.
Ah, Kid Boss ti ṣe analysis ẹ̀ náà láàárọ̀ ẹ̀. Kid Boss talk now, ṣebí you don talk am. Say Holy Spirit wey dey bear igi ewedu don come o. Holy Spirit wey dey bear patakupa don arrive. So now anytime you are praying, anytime you are praying, add it to your prayer.
Thank you, Mama.
Holy Ghost of
Eh,
Thank you.
patakupa, descend by fire.
Ọlọ́run igi ewédú, Ọlọ́run balẹ̀
Ọlọ́run igi ewédú sọ̀kalẹ̀.
Ọlọ́run igi ewédú sọ̀kalẹ̀.
Ọlọ́run pátá pupa ó yá sọ̀kalẹ̀.
Lọ braid àwọn áńgẹ́lì tó wà lọ́rùn tó wọ́n ti yá àdìgì ewédú wọn.
Ọlọ́run pátá pupa wá gbaṣẹ́ ṣe.
Èmi náà sọ pé à ó yẹ kẹ́ ẹ bọ́ ta ni.
Orin ìsọjí ni ẹ jẹ́ ká máa kọ́.
Lórí kíni?
Brother tí ẹ̀ mọ àwọn ẹ̀rí yẹn, ẹ̀ mọ àwọn àtẹ́wọ́ yẹn lò ní.
Tó wá di pé ìwọ rẹ̀ tó kò kíyèsí àwọn kankan tó bá ń ṣe. Ká kíyèsára, kì í ṣe gbogbo èèyàn ló lè kọ́ ní tòótọ́, ṣùgbọ́n èmi sọ fún ọ pé má yọ ẹnikẹ́ni lẹ́nu.
Ká má bàa yọ ẹ́ lẹ́nu. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi kó pọ̀ jù torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń pè, wọ́n ti ń pè pé àwọn
Ah, inú bàbá yìí ò dáa, Ọlọ́run, inú bàbá Mohbad ò dáa. Ọ̀tọ̀ ni life tí bàbá Mohbad máa ń live behind.
Ẹ má ṣe, ẹ má owó public tí wọ́n dá fún Mohbad pé wọ́n fi gba justice, ẹ má ṣe jàtìjàtì, ẹ má ṣe báṣubàṣu, kó gbọ́ ọ̀run má bàa ṣe yín báṣubàṣu.
Wọ́n ti ṣe játijàti, wọ́n ti ṣe báṣubàṣu tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìtorí ẹ̀ mo ṣe ni ẹ má ti accuse anybody.
Èmi sọ èmi náà sọ ni.
Hold on. Ìtorí ẹ̀ mo ṣe ni ẹ má ti accuse anybody pé wọ́n wá gba owó. Wọn ò tí ì sọ pé àwọn nídìí owó. Owó tá a nílẹ̀, tá a bá fẹ́ ṣe case gan, ó tó ó parí case wa. Owó tá a nílẹ̀ ó parí case, à ní ìdówó mọ́ lórí case níwọ̀nba tá a ti níyẹn, níwọ̀nba tó ti wà ńlẹ̀ yìí. Ẹ bá fẹ́ ṣe DNA, ò wọ 500,000. DNA test kò wọ 500,000. Oríyọmí máa ń ṣe DNA test. Tẹ́ bá tẹ̀ wá fẹ́ ṣe special one tó jẹ́ special lélẹ́yìí, tó jẹ́ pé bàbá ẹ̀ ti kú lẹ́nà 1 million, àbí bẹ́ẹ̀ kọ́?
Àwa ń sọ̀rọ̀, kápẹ́ńtà wa ń pariwo lọ́ọ̀yà òun, lọ́ọ̀yà òun, torí èmi ò mọ̀ bóyá ilé tó fẹ́ lọkàn ló ń gba lọ́ọ̀yà tí, torí mi ò understand tó fi ní lọ́ọ̀yà, mi ò kò yé mi.
I am surprised. I don't know why you guys are stressing yourself like this. Let me tell you, Yorùbá ní ká fi ibi ìṣáná ṣe kinní kan. I don't know how. There's a way to,
Ká fi ìṣáná kíyèsí oògùn.
Yeah, there's a way to assess people of their integrity and personality. And some words and some statements have more volume.
Ẹ bá drag mi, bàbá Mohbad ló máa jẹ̀yà ẹ̀.
You that can give you a conclusion of whatever you're trying to take. If this man can say that he doesn't know who is Onile, come on, man, why you guys bothering yourself? If somebody can say that kind of blatant lie, what can that kind of person say? What can he not do? See, that I was listening to Q Ratio the other day. One woman called, and that woman, she was talking and talking, and she became very emotional. Do you know what the woman was crying about?
Onílé o, fún ọ̀rọ̀ tí Ṣèyí máa sọ yìí ná.
Yes, sir.
Oní fídíò tí mo send sí ẹ ńgbà kan nígbà tí o lọ sí orí platform bàbá Mohbad tó fi lọ sọ̀rọ̀ ńbẹ̀, tó fi introduce ara ẹ̀, oní fídíò yẹn lọ́wọ́.
Yes, sir. Ah, ó yẹ kí n ẹ sà yàtọ̀ sí yẹn jàre. Bàbá ò lè sọ pé àwọn bàbá máa sọ pé àwọn ò mọ̀ mí. Bàbá máa sọ pé àwọn ò mọ̀ mí. So báyìí ti sọ pé àwọn ò mọ̀ mí yẹn, èmi náà
Sónílé ò bá yìí a máa rí fídíò yẹn máa jáde.
èmi náà ò mọ̀ wọ́n. Ìyẹn ò le rárá sà. Ẹ
Mo ti ẹ̀
Ṣé wọn kì í pàdé ní quest ni?
má yẹ ká gbà yẹn Ẹ má yẹ ká gbà yẹn wọ́n yẹn náà.
Quest.
Yes sir, Seyi man.
Onile, please. Why are we trying to prove something that we don't have to? Everybody on this justice for Mohbad will not say that they don't know Onile. The bloggers and everybody are bringing out pictures and everything. Come on, man. Don't let us even bother you. Why are we bothering yourself to prove? Why are we trying to prove that to?
Exactly. We don't need to. Exactly. We don't need to prove ourselves. From Wumi's camp, they won't say they don't know me. They've rained curses on their enemy, not me. Oh, they've rained curses from Wumi's camp. From in fact, in fact,
He doesn't know. It's just that's
Bàbá tó náà, bàbá tẹ ẹ gbọ́ tàdé àdúrà ẹ̀ àrífà náà bàbá sọ pé àwọn ọmọ ẹni tó ń jẹ́ àrífà.
Èmi náà mọ̀ wọ́n.
It's sad. So
Wọ́n láwọn ọmọ ẹni tó ń jẹ́ àrífà náà náà.
Like I said, let me finish. I'm sorry, guys. Let me finish what I'm trying to say. So this guy, this woman became very emotional and started crying and was talking and her voice was shaking and everything. And she said, even her own parents are from Keseleni or Kerebu, I don't know, channel, that if this man claimed to be a Christian, a man of God, that
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ, ẹ bá ń pa tap.
No, pé Amure, the Amure is enough to láti sìnrègùn sọ́lọ́run that God, if I'm serving in truth and in faithfulness, you have to give me justice to my son. And this issue, he will be able to pray and stay with God and ask God and provoke the Spirit of God to stand up with that Amure. That so kí ni gbogbo à ń wọ aṣọ àdúrà, à ń wọ kíni, what is it all about? If people that are not even related to Mohbad are praying in their closet, crying to God, weeping, fasting, Do you understand what I'm saying? So these are the things that I expect him to be talking about. We say you replying people and fighting people, calling people name, it doesn't show. It doesn't speak well. It doesn't speak well at all. And these are the things that bring all these arguments and a lot of narrative of when you start to say all these kind of things that people know that it's obvious that it's not true. You understand? Now you are saying anybody I don't understand. If the public now said, okay, they're asking for accountability of the money that they spent. It's not too much that they contributed. Is that too much to ask? And you have not replied them on that. And you are now saying all these things to them. You see, silence is golden. I don't know. There's a name like that. You see, there's not everything that you should reply to as somebody that is mature, as somebody that has a lot of respect for yourself and for people. But it's obvious that, I don't know, this is ridiculous. So, and every time it comes out, there is always something. It gives people things to talk about. It gives narrative that people will start talking about. And these are the things you need to look at. You understand? These are the things you need to look at. When it comes out, it cannot be every time that it comes out that he has to give a narrative that people have to start to think, talk about and bash him about. He's the one that put himself out for all this bashing and all this whatever people are doing to him. Because he's not doing the right thing. He's coming out not to talk about the issues at hand, but he's always coming out to come and attack, debunk, and attack, abuse people, and support people that are always on their platform cursing. He should distance himself from all these things. These are the things we are talking about. Nobody is against him. Nobody is attacking him. But he is the one that is always presenting himself.
Ṣẹ́rí life, ṣẹ́rí life méjì ni bàbá. Mo fẹ́ kẹ́ notice bàbá Mohbad. Life méjì ni bàbá Mohbad live. Bàbá Mohbad, ọ̀tọ̀ ni life tí bàbá Mohbad live behind camera, ọ̀tọ̀ ni life tó ń live níwájú.
God bless you.
Balati, I even want to ask, Sheyman, why did Baba always wear garments anytime he's coming out for on TikTok live show?
Pákéjì ni gbogbo ẹ̀.
Why? Is it for sympathize, kábàlẹ̀ sympathize wọ́n pé àánú wa ń ṣe wọ́n ni? Àbí I don't even understand this man. Tó bá wà níta, máa wọ suit, wọ́n á kó sí jeans. Bá ti wá ń bọ̀ lórí live show, kí ló tí wọ́n lè wọ ṣòkòtò tó wọ́n ń ta ẹ̀kọ́ wọ̀ ló wá sórí live show?
Ẹ wá rí i pé lórí ọmọ tá a jọ drag, ṣe rí i pé wọn Address ọ̀rọ̀ yẹn lórí ọmọ tá a jọ drag.
Tọ́ba ṣètọ́jú fún wa lórí live show ni.
Wọn ṣe béèrè yẹn ipe ṣé bàbá ṣe mọ ọmọ yìí rí, báwo lọmọ yìí ṣe jẹ́, kán béèrè yẹn lọ́wọ́ bàbá yẹn lórí ọmọ tá a jọ drag.
Wọ́n lè sọ yẹn.
Olórí ẹbí, wọn ò mọ òun náà rí o, wọn ò mọ rí o, wọn ò mọ rí náà máa sọ.
Ṣe rí pé wọn béèrè question yẹn? Ṣe rí pé àwọn èèyàn yìí tó ń tẹ̀lé bàbá dẹ̀ mọ̀ pé nǹkan tí bàbá ṣe fún mi pé kò dáa o? Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé bàbá betrayed mi o, wọ́n mọ̀ pé ó betray mi o, wọ́n mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi gbogbo ẹ̀ tí ó tó bá yíjú lọ́dọ̀ àwọn náà máa ṣẹ̀wá máa sòótọ́ ọ̀rọ̀. Wọ́n mọ̀ o.
Ok, ẹ fẹ́ kí bàbá sọ pé àwọn ọmọ olórí ẹbí náà ni?
Wọ́n lè náwọn ọmọ mi náà rí.
Ṣé wọ́n mọ olórí ẹbí ni?
Ah, ìyẹn ni ò dáa.
Wọn gbé kọ́ọ̀lù olórí ẹbí ńgbà tó lórí ẹbí ń kọ́ọ̀lù wọn. Ṣé wọ́n mọ olórí ẹbí nìyẹn?
Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Nǹkan tí ò jẹ́ kí tọ̀dọ̀ Nǹkan tí ò jẹ́ kí yẹn kémi náà lára nìyẹn. Olórí ẹbí tó ń jà lójú méjèèjì, nǹkan tó lórí ẹbí fi lè máa pè wọ́n tán gbé kọ́ọ̀lù olórí ẹbí, ṣé wọ́n mọ̀ wọ́n ni? So tán bá sọ bẹ́ẹ̀ sí mi, ṣó máa wá dùn èmi ni? Ta lèmi? Èmi gan ò mọ wọn.
Wọ́n mọ̀ o.
Ó ti parí o.
Wọ́n mọ̀ pé nǹkan tí bàbá yẹn ṣe.
Mr. Onílé Ó ti fúnra ẹ̀ parí, ó ti kọrin ẹ̀, ó ti parí ẹ̀. Ó ní àdàbí ó ládàbí á dá, àdàbí á bí. So that just it. Ẹ̀yẹn máa wò ó ti yín, àdàbí á dá, àdàbí á bí. Àdàbí tẹ̀ bá ti solicit fún owó, tẹ̀ bá ti fẹnu sí, tẹ̀ bá ti sọ pé kí wọ́n dáwó fún, kí wọ́n dáwó, kí wọ́n fi gba justice fún Mohbad, tí wọ́n dẹ̀ ṣe owó yẹn báṣubàṣu, àdàbí ó máa béèrè.
Wọn ẹ̀ tí èmi ò tí ì máa gbọ́.
Àdàbí tó bá ti jẹ́ pé kò kó ṣòwò nìyẹn.
Tẹ́ bá ń sọ pé wọ́n ṣòwò báṣubàṣu, èmi ò tí ì believe wọ́n ṣòwò yẹn báṣubàṣu. Ẹ jẹ́ kó tó time tí wọ́n nídìí owó kọ́ wá bọ́ta páwọn tún nídìí owó. Ẹ ti understand? Mi ò tí ì believe wọ́n ṣe báṣubàṣu. Wọ́n náwó lọ́wọ́, Wọ́n ń fowó ṣe àwọn nǹkan kan, wọn ṣàgbé bá bára pé àwọn fẹ́ gbowó. Ẹ má tí accuse wọn wípé wọ́n ṣòwò bá.